Rọra máa ṣe. Bálọ̀mọ́ bá pọ̀ jù lára ẹni, àlọ́mọ àdánù. Rọra ṣe o, rọra ṣe, nana. Ọmọ ẹ̀mí rọra máa ṣe. Sàlí sàríkù ní Musali sàríkù lábànà dáadáa. Èlìmí o, èlìmí yá, èlìmí kàǹkà fúrìjì Chelsea ẹ̀ dìde. Èlìmí o, èlìmí yá, èlìmí kàǹkà fúrìjì Arsenal ẹ̀ dìde. Barca ẹ̀ dìde, Liverpool ẹ̀ dìde, Real Madrid Man U dìde. Èlìmí o, èlìmí yá, èlìmí kàǹkà fúrìjì gbogbo ìkẹ́ dìde. Ọlọ́mọ mẹ́ta, ògiri ìjà mẹ́ta, ògiri ẹja mẹ́ta, rísílà mẹ́ta, olóṣù pupa mẹ́ta, fọ́jọ́ mẹ́ta, mẹ́ta mẹ́ta ni. Ẹ kúrò lọ́nà ẹ̀mí fẹ́ wọlé wá. Ẹ kúrò lọ́nà ẹ̀mí fẹ́ wọlé wá. Ẹ yàgò lọ́nà o, ẹ̀mí fẹ́ wọlé wá o. Ẹ kúrò lọ́nà ẹ̀mí fẹ́ wọlé wá. Ìyàtọ̀ dá sábà sàfọ́kánáìsà. Torí náà ọdún lọ sópin o, bàbá rere. Ìṣọ́ rẹ̀ ṣọ́ wa o, àti máa lọ mọ yó. Màmá ṣayó abẹ́ tírélà lọ o, tọ̀rẹ́ táyà. Máa jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, bàbá rere. Sọ bẹ́ẹ̀ ọdún lọ sópin o, bàbá rere. Ìṣọ́ rẹ̀ ṣọ́ wa o, àti máa lọ mọ yó. Màmá ṣayó abẹ́ tírélà lọ o, tọ̀rẹ́ táyà. Máa jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, bàbá rere. Ìyàwó bá sí láti ẹ̀dọ́ kọ̀bọ̀. Kí ló ń fà nínú òkú tó kún fọlọ́sọ? Ìlà lílà lígi máa màláìka sí ìwúyà. Múra bàtà sádà tún lọ sí ìpàdé lọ́wọ́ lálígà. Torí náà orí mi máa sùn lọ. Ẹ̀dá mi máa sùn lọ. Nànà kíkú má pa má dà mí kóró jíjà mi sọ̀bẹ́. Orí mi máa sùn lọ. Ẹ̀dá mi máa sùn lọ. Bàbá tí ń kára sọ bẹ́ẹ̀. Kíkú má pa má dà mí kóró jíjà mi. Orí mi máa sùn lọ. Ẹ̀dá mi máa sùn lọ. Nànà kíkú má pa má dà mí kóró jíjà mi sọ̀bẹ́. Orí mi máa sùn lọ. Ẹ̀dá mi máa sùn lọ. Bàbá tí kára sọ kíkú má pa má dà mí kóró jíjà mi. Kóró jíjà mi. Ọmọ ìlú ẹ̀ka
Ẹ kú àtijọ́ o, ẹ kú àná, ẹ sì tún kú òní. Ṣáàfíà lẹ́wà gbogbo lè ń kọ́ lórí ètò Ṣọ́wọ́nyá la wọlé sí o. Mo sọ fún yín pé lọ́tún lọ́tún lọ́jọ́ ń yọ. Àròtọ̀ la máa ń gbé wọlé lójoojúmọ́. Mo kí yín lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà. Bí mo ṣe ń kóyún inú mò ń tẹ́ kí àṣẹ ìdí o. Gbogbo wa mo kí káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Babalonta Digital Studio tó kalẹ̀ sí Baltimore, ibẹ̀lẹ̀ tí ń gbọ́ wa o. Mo ní Maryland láwà lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Àwọn èèyàn máa béèrè wá ní bò ní sótútù ọ̀hún ò pọ̀. Òtútù nìkan kọ́ níbẹ̀ l'Amẹ́ríkà o. Tẹ́ ẹ bá kó ooru tí ń bẹ l'Amẹ́ríkà, ooru tí ń pààyàn ni tó 100 degree. Àwọn ooru tó máa ń kánná sígbó fúnra ara rẹ̀. Káyà mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo kí yín, ẹ kú àbọ̀. Ṣọ́wọ́nyá lẹ́tọ̀, ètò ní Ṣọ́wọ́nyá. Àtidé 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 ń bọ̀ ná.
Ẹkú àtijọ́, ṣe dáadáa ni? Àní ẹkú àtijọ́, ṣe dáadáa ni? Ṣálàáfíà lẹ́wà, ẹ̀yin olólùfẹ́ wa? Gbogbo ẹ̀yin tiwa ní Nàìjíríà, ṣálàáfíà lẹ́wà? Ẹ̀yin olólùfẹ́ wa ní UK, ṣálàáfíà lẹ́wà? Gbogbo ẹ̀yin tó yẹ pé Amẹ́ríkà náà lẹ́wà, ṣálàáfíà lẹ́wà? Ẹ̀yin ti Ghana ńkọ́, ṣálàáfíà lẹ́wà? Ẹ̀yin awo tiwa tẹ́ wà ní China, ṣálàáfíà lẹ́wà? Àwọn awo bàbá ló ń ta tẹ́ wà ní Philippines, mo ní ṣálàáfíà lẹ́wà? Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa tẹ́ wà ní India, ṣálàáfíà lẹ́wà? Àti dé, àti balẹ̀ sórí ètò lónìí o. Dayọ̀ Agbọ́lá yìí náà rèé. Màmá wípé mo dé wẹ́rẹ́ bí eji alẹ́, mo dé kùtùkùtù bí eji ìyálẹ̀ta, mo ti dé, ẹjẹ́ kólókó máa roko o, mo dé, ẹjẹ́ kọ́lọ́nà ó máa yẹ̀nà. Gbogbo ẹ tó ṣiṣẹ́ gbẹ́yàgbẹ́yà, ẹ̀jẹ̀ máa ṣe o. Àwọn tó ń wa mọ́tò, ẹ̀jẹ̀ máa wá. Ẹ̀yin tó epo oúnjẹ lẹ̀ ń tà, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní tó ń jẹ yín. Ẹ̀yin tó epo mi lẹ̀ ń pọn tà, ẹ máa pọn mi yín o. Ẹ̀yin tó yẹ pé mọ́tò lẹ́yìn wà, ògùn òní fẹ́ràn wa yí lẹ̀lẹ́ o. Gbogbo yín mo kí, ẹ kú àbọ̀ lórí ètò Ṣọ́wọ́nyá. Bó o ní Ṣọ́wọ́nyá lẹ́tò, ètò ní Ṣọ́wọ́nyá. Màá ní tó bá wù mí máa dún bí eégún, tó bá wù mí máa fọ̀n bí òòṣà. Bó ṣe wù wá la ṣe lè wọlé ńgbà tí ìṣe èèyàn Ọlọ́run ni. Màmá wípé kò sẹ́yẹ tó lè dorí kodò bí àdán, àfẹ̀yí tẹ́jẹ́ ó bá tẹnu ẹ̀ jáde o, torí pé àgbàlẹ̀tù ọmọdé làwọ̀, àgádágodo ò lè finú ara wọn o, ọkọ àtàlẹ́ ò lè bára rìn. Ẹ̀yin ẹ̀bí bọ́rọ̀ bó bá pa ẹ̀yin náà ẹ̀gbọ́ ẹ̀gbọ́ lórí rédíò rẹ̀. Ruth Ọláìdé Adéjùmọ̀, ṣáàfíà ni gbogbo lè ń kọ́. Olúbùnmi Ọláyídé Òyewọ̀bí, ṣáàdúà ní ṣàlàáfíà lẹ́wà, gbogbo lè ń kọ́ o. Gloria Shuaibu, ẹ̀kú àtijọ́, ṣe dáadáa ní ṣàlàáfíà lẹ́wà, gbogbo lè ń kọ́. Yéjídé Ọlábìnpé, ẹ̀kú àtijọ́, ṣe dáadáa ní gbogbo lè ń kọ́. Ẹ tó bá yọkùn ní ẹgbówó fún àwọn dà. Adéwálé Ọlọ́lá, ipò tí yọ kò sówó. Ẹkú àbọ̀, Adéwálé Ọlọ́lá, bó ní ṣáàfíà lẹ́wà. Ọ̀túnba Tèmilolúwa Babs, ẹkú àbọ̀, mo rí yín, ẹkú àbọ̀. Yẹmí Yẹmí, àwò bàbá ló ń ta àwò D1, àwò Diamond, ẹkú àbọ̀ sórí ètò. Yéwándé Rita Evans, mo kẹ́yìn náà o. Ẹ̀yìn ń bọ̀ kó tó di pé mo já sí, ẹ jẹ́ n sáré lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa. Ẹ̀yìn à ìpolówó ọjà làgúnmọ́ ewo. Tí n bá ń tò báyìí, tí n bá ń tò báyìí, ibìkan lówó tí ń wọlé tá a fi ń rówó mẹ́ǹtẹ́ẹ̀nì ẹ̀. Ibìkan lówó tí ń wọlé tá a fi ń rówó ṣoná o. Ibìkan lówó tí wọlé tá a fi ń rówó ṣe dátà tẹ́ fi ń wò wá lórí àwọn pages wa. Ibìkan la ti ń rówó tá a fi ń rówó ṣe gbogbo àwọn AC tó yé bẹ́ẹ̀ dára rí ooru tó mú lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀gẹ́ ẹlẹ́fẹ̀ẹ́rù rẹ̀ mọ́. Àwọn dà ẹ̀ lálẹ́ wọlé ó yá.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí ìyàwó, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Àjọta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola.
Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at this pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Bàbá bàbá.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Every Monday sí Friday. Látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o.
Wíbẹ̀.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV.
Àti Sọ́wọ́nyá ni o, ètò tó lóyin ládùn.
Polówó ọjà káyé bugbájẹ́.
Polówó ọjà
tàbí ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 44376 08578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV.
Sọ́wọ́nyá ni o,
ètò tó lóyin ládùn, polówó ọjà káyé bugbájẹ́.
Mo ní Ṣọ́wọ́yá lẹ́tọ̀ ètò tẹ́ fẹ́ gbọ́. Ṣọ́wọ́yá lẹ́tọ̀ ètò tó yọ̀yìn ládùn. Ṣọ́wọ́yá lẹ́tọ̀ ètò tó ń worí ètò lọ́wọ́lọ́wọ́. Ṣọ́wọ́yá lẹ́tọ̀ ètò tó ń lọ nílé agodo wa lọ́wọ́lọ́wọ́. Ṣọ́wọ́yá lẹ́tọ̀ ètò tó ń worí afẹ́fẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣọ́wọ́yá lẹ̀ ń gbọ́ o. Òun lètò ètò ní Ṣọ́wọ́yá. Ẹ kú àbọ̀ sílẹ̀ Agboola Rédíò TV o. Babalonta Digital Studio láti beam light to the world. Mo ní Baltimore láwà, Baltimore láwà ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ kú àbọ̀ gbogbo ẹ̀yin tí ẹ wọlé. Mo ní mo gbúdọ̀ kí gbogbo yín lẹ́ẹ̀kan sí, mo gbúdọ̀ kí yín lẹ́ẹ̀kan sí, torí lẹ́ẹ̀kan yẹn mo ṣe rush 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 rush. Ẹ mọ àkàrà òṣù, àkàrà tó ń pè lẹ́yìn àkàrà òṣù, rush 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 rush. Mo kí yín o, bàbá tíá, bàbá tíá, bàbá tíá síámà, bàbá alága Akérèdọ́lù Emmanuel, bàbá wa alága CAC ní Nàìjíríà, mo kí yín o, ẹ kú àbọ̀, ṣẹlá lẹ́wà. Ruth Ọládé Adéjùmọ̀, mo kí yín, ẹ kú àbọ̀, bóò ní ẹ kúṣẹ́ òní. Olúbùnmi Ọláyídé, mo kí yín o, Oyèwọ̀bí ẹ, mo kí yín. Ee, Gloria Shuaibu, àwọn Trendy Fashion Store nu ẹ, mo kí yín. Ruth Ọládé, wọ́n ní ṣọ́wọ́ ń yá o, ọwọ́ ń yá, ọwọ́ ń yá. Ruth Ọláyídé, wọ́n tún ní ẹ kú oòrùn yìí, ẹ wo oòrùn ó kọ́lé ó sẹ́lẹ̀ kẹjọ. Mo sọ lẹ́ẹ̀kan, mo láwọn kan ní bó o ní sọ́ọ̀tún tí òun yín l'Amẹ́ríkà, wọ́n béèrè pé sóòrùn yẹn ọ̀pọ̀, òòrùn yẹn ju ti Nàìjíríà lọ. Yéjídé Ọlábímpé, mọ̀mí pásítọ̀ Léjídé Ọlájídé Ọlájíbímpé, ara àwọn tá a ṣe ṣe mísíkì ní Polytechnic Ìbàdàn rèé o. Ẹ tẹ bá fẹ́ mọ tìfún tẹ̀dọ́ mísíkì, ẹ rí màmá yìí, Yéjídé Ọlábímpé, ẹ kú àbọ̀. Yes.
Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi kan, ọ̀rẹ́ mi dandan. Ìbàdàn mo ti mọ Adéwálé Ọlọ́lá o. Bẹ́ẹ̀ bá ṣe ń rí báwọn, bàbá tí mẹ́rin, bàbá tiwa, tiwọn, tiwín, tiyín, tiyín, ti everybody. Bó o ní wọ́n ní hello bros, Ọ̀túnba Tèmilolúwa Babs, mo kí ẹ̀yin náà o, ẹ kú àbọ̀, ṣàlàáfíà lẹ́wà, ṣàlàáfíà ni. Bó o ní màmá wa Yẹmíyẹmí, àwọn tiwa láti UK, ẹ kú àbọ̀, ṣàlàáfíà lẹ́wà. Yéwàndé Rita Evans, mo kí yín o, ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá kí wà lóde, ó ní incantation, incantation kọ́. Mo ní mo dé wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé kùtùkùtù bí èjì ìyálẹ̀ ta, mo dé kólókó mọ́roko, mo dé kóló ìrọ́, ẹ̀jẹ̀ kólókó roko, ẹ̀jẹ̀ kóló náà yẹ̀ nà. Màmá tíá ọmọlára Ìlúdòyìn, ee mọ̀ ṣèyí, mọ̀ jọ́ọ̀ṣì, mọ̀ Joyce, mo rí yín o, ọmọ wọn lálẹ́ góńgó nìbàdàn. Bó ni ìyàwó prince, ẹ pẹ̀lẹ́, mo kí yín. Ẹ tó bá jẹ́ ìyàwó prince ló máa ń pè wọ́n ná, prince, princess, princess. Ẹ bá jẹ́ ìyàwó prince, princess ló ń jẹ́, torí ẹ tó bá jẹ́ prince lóbìnrin ló ń jẹ́ princess. Ẹ pẹ̀lẹ́ ìyàwó prince, princess. Aládé Olúwaṣeun, bó o ní ara àwọn tí wàá nù ẹ bọ́tímọ̀ bínú wà. Mr Ṣeun, ẹ ǹlẹ́ o, ẹ kújọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ́wà, ẹ kúṣẹ́. Wọ́n ní ẹkú daddy wa Akérèdọ́lù Emmanuel, wọ́n ní ẹkú ìgbádùn ètò ṣọ́wọ́n yá o. Ẹ mọ̀ ṣeun bàbá wa, God bless you sir. Ọládẹ́ǹdé orí òkè, mo rẹ́yìn náà o, mo rí yín, ẹkú àbọ̀. Bàbá wa Akérèdọ́lù Emmanuel, wọ́n ní I just finish ààrẹ àkókò sí ti kùlé. Ẹ wò bẹ́ẹ̀ ṣe ń ṣe, mò ń rí, mò ń wo lórí Facebook bó ṣe ń lọ bẹ́ẹ̀. Ọlọ́run ó gbàdà kóso orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ṣeun, ẹ kúṣẹ́ Olúwa, Olúwa sọgbà àdọ̀tún, ẹ mọ́ jìnnà sí wa o. Bàbá wa nu, bàbá wa nu. Ẹ wọ́n ní resort kan lóṣogbo, mo ti fẹ́ announce ẹ̀ torí wọ́n ti ní báwọn announce ẹ̀. Màá jẹ́ kẹ́ ẹ mọ̀ nígbò báyà, nígbà àsìkò bá tó, wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ kú àbọ̀ lórí ètò lẹ́ẹ̀kan sí o, mo kí yín. Àwọn tó wọlé lápá kejì, Alessandra Chidena, Pásítọ̀ Fẹ́mi Fẹ́ndà, Pásítọ̀ Fẹ́mi Fẹ́ndà rèé o. Téèyàn bá di gìtá, pásítọ̀ ẹ̀ máa ta mọ́ gìtá. Ara àwọn tó ń ta kinní kan gìtá rèé, wọ́n ń ta gìtá. Pásítọ̀ Fẹ́ndà, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Georgia náà wà, Georgia náà wà, mo kí yín, ẹ kú àbọ̀. Ẹ wo àtikánú agbami ètò nìyẹn o. Tẹ́ ẹ bá wojú aago yín, aago 1 ó ti kọjá 30 ìṣẹ́jú. N kò fẹ́ tọ́jú ọ̀pọ̀ mọ́, kó ní ó máa lọ àtàwọn ọ̀rọ̀ ìṣítí. Let's go there.
Kìlọ̀ fọ́mọdé, kó má rìn ní pàdó, kó má ṣe sì fara kò ní dán lójijì, ìgbọràn sàn jẹ́bọ rírú. Kókó jábélé, kálukú ló ní ṣe tiẹ̀.
Yẹmí Yẹmí, wọ́n ní ṣé ọwọ́ ń yá? Ẹ wo, ọwọ́ ń yá, ẹsẹ̀ kan ń yá pẹ̀lú.
Kálukú ló ní ṣe tiẹ̀.
Mo kí yín káàbọ̀. Sànní Adé nọ́mbà wà dáṣètò lọ́wọ́lọ́wọ́ ní ẹ kìlọ̀ fọ́mọ ọdẹ kó má rìn nípadò.
Káwọn ṣe tàwọn, Kẹ̀yìn ṣe tẹ̀yìn, káwa ṣe tàwa.
Kí ló jẹ́ bẹ́ẹ̀? Ayin. Èé.
Kóńkó jábélé, kálukú ló ní ṣe tiẹ̀. Àmọ́ ṣá, wọ́n kìlọ̀ fọ́mọdé, kó má rìn ní pàdó.
Ta lọmọdé? Mo àti fẹ́ sọ́tún ẹ̀ 10 lórí ètò yìí. Ta lọmọ ẹdẹ? Ta lọmọ ẹran? Mo ní láyé ìgbà tí àwọn olórin márùn kan tó ń kọ́ jùjú Méjì lẹ́mọ̀ nù wọn. Ẹ rántí Sunny Adé, ẹ rántí Ebenezer Obey, ẹ rántí Emperor P. Peter, ẹ rántí Délé Abíọ́dún, àbí ẹ rántí Àpólà King, Ọ̀túnba Abíọ́dún Olówù. Mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Àwa Bari, I can see you, God bless you, welcome to the show. Ṣọwọ́ ń yára. Mo ní Emperor P. Peter onórí fáàsì àsọmọdé ń bí o. Ẹ mọ̀ táwọn olórin bá ti ń búra wọn, ìgbà wọn náà máa ń tà. Àráyé afẹ́ gbọ́ kí náà ń sọ táàmù yẹn. Social media ò tí ì pọ̀ bí eléyìí, kò tí ì sí social media tó dàbí eléyìí. Àwọn àwo tẹ́ bá ń gbọ́ náà lẹ́fí ń gbọ́ information. Tolórin kan bá ti ṣàwo kan, tó bá ti bú ẹnìkan, ẹnìkejì á fẹ́ gbọ́ kí ló tún wí, kí ló tún wí, òun náà sáré lọ ṣe tiẹ̀. Bọ́ ṣe ń tà nù tó ń gbowó. Bí àwọn politician wa nísìnyí tán tì wá síra wọn, àá ní èmi ní APP, èmi ní MDC, èmi ní KDK, èmi ní KCC, gbogbo orúkọ ló wà bẹ́ẹ̀. Ara kan náà ń gbó wọn. Bákan náà làwọn olórin yìí bọ́n ṣe ń rẹwà jẹ́ ń gbà nu. Ń bọ̀, ń bọ̀ ẹgbẹ́lẹ́. Èjì òwúrọ̀ rèé, Ṣọlá Allyson. Arábìnrin náà ó lọ Polytechnic Ìbàdàn. Tẹ́ ẹ bá ra wọn tó bá lọ Polytechnic Ìbàdàn, ẹ máa rí pé ó yàtọ̀. Oríkórin tó máa lọ ṣe, ó máa ń yàtọ̀. Ẹ gbọ́.
Olólùfẹ́, ìfẹ́ tí kò láàbò ni kò bá mi lò. Dúró tì mí, olólùfẹ́.
Lórí ètò tòní, a kàn máa máa fàyọ bẹ́ẹ̀ ni bá ṣe darí ẹ̀ ní o.
Ìfẹ́ tí kò láàbò.
Bẹ́ẹ̀ ni bá ṣe darí láyé máa máa fàyọ ẹyin.
Látàgbàlá Elédùmarè.
Ṣọlá Allyson eléyìí, tẹ́ bá lísìn sí orin ẹ̀, ẹ́ rí pé orin tiẹ̀ náà ó ní bó ṣe ń kọ́ àwọn orin ìbílẹ̀ tó wá gbé wọnú classical, ó wá wọnú ọmọ ìgbà máa establish ẹ̀, ó tún yàtọ̀, ó dá yàtọ̀. Tẹ́ bá gbọ́ àwọn orin tó yàtọ̀, tí Fẹlá bá kọrin, ẹ mọ̀ kó yàtọ̀. Tí Lágbájá bá kọrin, ẹ mọ̀ kó yàtọ̀. Tí Jesse King Bùgá tó bá kọrin, ẹ mọ̀ kó yàtọ̀. Tẹ́ ẹ bá gbórin Wàsíù, ẹ mọ̀ kó yàtọ̀. Tẹ́ ẹ bá gbọ́ tó Ṣùpá, ẹ mọ̀ kó yàtọ̀. Tẹ́ ẹ bá gbọ́ Ṣọlá Allyson gan, ẹ kùn kó yàtọ̀. Ẹ máa gbọ́ òun rí.
Fẹ́mi bí ojú ti fẹ́ mú, fẹ́mi bí irú ti fúnrí, fẹ́mi bí eyín ti fẹ́ nu, fẹ́mi tẹ̀mí tẹ̀mí, fẹ́mi tọkàntọkàn, fẹ́mi taratara. Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣẹ̀tàn. Fẹ́mi bí ojú ti fẹ́ mú, fẹ́mi bí irú ti fúnrí, fẹ́mi bí eyín ti fẹ́ nu, fẹ́mi tẹ̀mí tẹ̀mí, fẹ́mi tọkàntọkàn, fẹ́mi taratara. Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣẹ̀tàn.
Ìfẹ́ bí èjì òwúrọ̀ rèé o.
Ìfẹ́.
Ee, bó ló ti wá? Lágbàlá Olódùmarè ni. Èèyàn kan ló lè da ìfẹ́ tó tòrò mímímímímí tí ò sábà wá ayé kankan lọ́wọ́ ń bẹ̀. Wọ́n lọ́dọ̀ Olúwa ló ti wá o.
Fẹ́ràn mi láì ṣẹ̀tàn.
Àwo àkọ́kọ́ tóbìnrin kan gbé jáde rèé, ó gbé sáyé ń gbà ń bó ṣe wọ limelight nìyẹn. Lẹ́yìn àwo yìí ló lọ sí music department o, kò change style ẹ̀ náà. Ẹ believe ẹ, ẹ gbà bẹ́ẹ̀. Judah Jackson, Judah Jackson, mo rí bí a ṣe ń wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ẹ̀yin ṣọwọ́ yàrá o láti Dayo Agboola Radio TV. Ó ṣe kí ni? Ó ṣàpòrópòrò.
Bógiri ò bá lànà, aláǹgbá ò lè wọ kiri. Bógiri ò bá lànà, aláǹgbá ò lè wọ kiri. Ẹlẹ́dàá ló yàn wá papọ̀, èṣù kò níyàwó. Ìfẹ́ bí èjì òwúrọ̀, látàgbàlá Elédùmarè ló ti ṣe wá.
Ìfẹ́ tó tòrò mímímímímímímí sábà àwọn ayé kankan ò lè bàjẹ́, ó bàjẹ́ tì ó dà.
Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣẹ̀tàn. A máa lówó lọ́wọ́.
One,
A máa bímọ lẹ́mọ̀.
two, ó di mẹ́ta, mẹ́rin.
A máa ṣayọ̀ máa A máa ṣọlá mọ́. Ká ṣàmúfẹ́
Tá a bá ti mú fẹ́ Elédùmarè ṣẹ́, a máa lówó lọ́wọ́, a máa bímọ lọ́mọ, a máa ṣayọ̀ máa yọ̀, a máa ṣẹ̀mí ṣẹ̀mí.
A máa bímọ lẹ́mọ̀.
Èé.
A máa ṣayọ̀ máa yọ̀. A
Rẹ̀ ṣe láì ṣe tán. Ìfẹ́ bí èjì òwúrọ̀ látàgbàlá Ẹlẹ́dùmarè ló ti ṣe wá. Ìfẹ́ tó tọrọ mímímí dábàá wọn ayé kò lè bàjẹ́ o. Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣe tán.
Ṣọlá ọmọ Alison rèé o. Olúwaṣẹ́gun Olúwaṣọgbọ́n, mo mà kí yín, ẹ kú àbọ̀ bẹ́ẹ̀ ṣe wọlé o.
Gbàmọ̀ràn mi.
Elizabeth Adétutù Orílóyè.
Olùrànlọ́wọ́
Elizabeth Adétutù Orílóyè, mo kí yín, ẹ kú àbọ̀, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn.
Olólùfẹ́ mi. Olùrànlọ́wọ́ la fi mí ṣe fún ọ látọ̀run wá. Kájọ rìn kájọ gbọ́ forúkọ Ọlọ́run. Alábàárìn la fi mí ṣe fún ọ látọ̀run wá. Wọ́n pọ̀ kúrò nínú asán ayé, ẹ̀tọ́ dá nǹkan kan fún ni. Ìfẹ́ àtọpẹ́ ló lè mú wa láyé já láì lábàwọ́n.
Wọ́n ní ọmọ kan kúrò ní asán ayé, ìwàásù lẹ́ ń gbọ́ òun.
Ìfẹ́ àtọpẹ́ ló lè mú wa láyé já láì lábàwọ́n.
Ó yá wí pé
Ìfẹ́ bí èjì
ẹ ṣe ìfẹ́ bí ojú òwúrọ̀. À ń jáde lọ lónìí, bàbá wa wàṣọ wa, let's go. Rose Ẹsẹ̀kúmẹ̀ Adékúnlé, Rose Ẹsẹ̀kúmẹ̀ Adékúnlé, mọ̀lẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ṣọwọ́ yáyẹn rèé láti Agbọ́lá Rédíò TV. Henry George, àwo baba d, àwọn rèé o. Àwo baba ló ń ta, àwọn rèé o. Àwo Mr Diamond, àwọn rèé. Henry George, bó oníṣẹ́ wa, ẹ kú àbọ̀ sórí ètò wa. À ń jáde lọ lónìí, kọ́ bàbá wa pẹ̀lú wa. Ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi, bójú orílẹ̀-èdè Nàìjíríà ni, ẹ nípàdé àgbákò níwọ̀nba yìí tó kù kóṣù yóò parí. Alẹ́ nípàdé àgbákò níwọ̀nba yìí tó kù kọ́dún yóò parí. Níwọ̀nba yìí tó kù kọjọ́ òní ó parí, ẹ nípàdé àgbákò. Bàbá wa Chief Commander Ebenezer Obey, ẹgbọ́n sókè, let's go.
À ń jáde lọ lóní Elédùmarè. À ń jáde lọ lóní Elédùmarè. Jíjáde wa ká má pàdé àgbákò. Jíjáde wa ká má pàdé àgbákò. Ohun tá ó jẹ làwa lọ bàbá. Ká má pàdé ohun tí ó jẹ wá.
Lọ́mọdé lágbà wa, lọ́kùnrin lóbìnrin,
Pàdé ohun tí ó jẹ
ní kúkúrú ní gíga ní o, ní pupa ní dúdú ní bòbòrò ní kòkòyé, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀ ohun tẹ́ máa jẹ lónìí lẹ́ ń wá lọ o, ẹ̀ ní pàdé ohun tó máa jẹ yín. Ayé ọjọ́ òní sí mímọ́ o, ìwọ̀nba tó kù kọjọ́ òní parí, ẹ̀ ní rí láburú o. Ayé ọ̀sẹ̀ yìí sí mímọ́, ìwọ̀nba tó kù kọ́sẹ̀ yìí ó parí, ẹ̀ ní rógun àkóbá. Ayé oṣù yìí sí mímọ́ o, ìwọ̀nba tó kù kóṣù yìí ó tán, ẹ̀ ní rógun àkóbá o. Àwa ayé ọdún yìí sí mímọ́, ìwọ̀nba tó kù kọ́dún yìí ó parí, àníríkù ọ̀dọ́, àníríkù ọmọdé, láburú òní ṣe wá.
Nítorí rẹ̀ mo ṣe rọ̀ mọ́.
Henry George Awotia, wọ́n ní amen and you, ẹ ṣé.
Mo gbọ́kànlé ọ. Ẹni Ọlọ́run là ló lè dáyé dá. Nítorí rẹ̀ mo ṣe rọ̀ mọ́. Agbọ́kànlé mi má jẹ́ kó dògbò. Bàbá, mo gbọ́kànlé ọ.
Ẹ dákun, ẹni tó sùn ó lálàá, ó wá rí i pé olówó kan fóun ní cheque ₦10 million. Jíjí tó máa jí sójú ayé, ó bára rẹ̀ padà lórí bẹ́ẹ̀dì, lórí ibùsùn rẹ̀. Ẹ dákun,
Mo ṣe rọ̀ mọ́.
Advice wo lẹ lè bá ń fún ẹni yìí?
Mo gbọ́kànlé ọ.
Ẹ advice wo lẹ lè bá ń fúnrú èèyàn bẹ́ẹ̀? Ó sùn, olówó fún ní cheque ₦10 million. Jíjí tó.
Tó máa jí orí bẹ́ẹ̀dì ló ti bá rẹ̀, kò sówó lọ́wọ́ ẹ̀, kò sí cheque lọ́wọ́ ẹ̀. Ó wá béèrè advice. Advice wo lẹ lè fúrú èèyàn bẹ́ẹ̀? Ayin.
Ó dọ̀wọ́ rẹ ooo. Ó dọ̀wọ́ rẹ ooo.
Tí n bá gbọ́ pé ẹ lè máa tàdí sọ̀díwùkẹ̀ kẹ́ mọ́ jùrù bẹ́ńbẹ́lẹ́ tẹ́ bá wà lẹ́nu iṣẹ́, ẹ mọ́ jẹ́ supervisor orí yín o, ẹ mọ́ ní Dayọ̀ Agboola lónìí, ẹ mọ́ jó o. Ayin, iṣẹ́ ò ṣeé fi ṣeré l'Amẹ́ríkà. Pẹ̀lú ibi tí Nàìjíríà gan ń lọ báyìí, iṣẹ́ ò lè ṣeé fi ṣeré mọ́. Tó o bá wà lẹ́nu iṣẹ́, ò lè gbé fóònù l'Amẹ́ríkà. Ayin, ó ń lọ bẹ́ẹ̀ náà ní Nàìjíríà láìpẹ́ láìjọ. Ọ̀pọ̀ wa ń gbà wá Nàìjíríà àfẹ́ iṣẹ́ agbára gba débi ẹ wo bó bá iṣẹ́ kò sówó. No money, no work, no money, no show, no money.
Ó dọ̀wọ́ rẹ o. Ó dọ̀wọ́ rẹ o. Kábímọ lè mọ ó dọ̀wọ́ rẹ o. Ó dọ̀wọ́ rẹ o.
Adétiléwá Tóyìn Ṣómádé, Adétiléwá Tóyìn Ṣómádé, àwọn certificated authority tán jẹ́ musicologist nìyẹn o. Ara àwọn lecturer wọn ní University of Ibadan rèé o. Àwọn ìyá tàjọ ṣe music ní OAU nìyẹn. Bóò ni Adétiléwá Tóyìn Ṣómádé ṣẹ́wà, ẹ̀kú ìgbáládùn. Rocky Diamond Marshal, Rocky Diamond Marshal, orúkọ yẹn gan ó ṣàpòrópòrò. Rocky Diamond Marshal, tí wọ́n bá ní nǹkan wà rocky, àwọn àpáta tó ke tó kọjá bìkí àpò ni diamond. Ó ṣá prápra, ẹ mọ̀ pé that's the most expensive jewel. Then Marshal, Marshal tí wọ́n lè yàn Marshal, kí ni Marshal yẹn? Àwọn oyè tó ga nù. Olóko mẹ́ta Rocky Diamond Marshal, mú kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yẹn rèé láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ wò ó, tẹ́ ẹ bá ti download radio application wa, ẹ lọ download ẹ̀ kẹ́ ẹ lè máa gbọ́ wa 24 hours non-stop. Ẹyin tó bá lè jẹ́ pé ẹ ti pàdé wa lórí YouTube, ẹ lọ sórí YouTube, ẹ̀yẹ type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa rí wa. Ẹ gbogbo tá a ti ṣe, ẹ máa bá ń bẹ̀ yẹ́sìkẹ́ yẹ́sìkẹ́. Ẹ tẹ www.dayoagboola.com, ẹ website wa nìyẹn wọlé, tàbí ẹ kàn lọ lórí Google, ẹ kàn lọ Google bóyá ibi search engine yín, ẹ type Dayọ̀ Agboola bẹ̀, ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa rédíò station wa àti nípa wa ẹ̀yìn àti iṣẹ́ tá à ń ṣe. Bẹ́ẹ̀ ni o, èèyàn kọ́ o, Ọlọ́run ọba Lódùmarè náà ni. Ó dọwọ́ rẹ bàbá lókè. Ẹ gbọ́ gìtá bóyá pọ̀ bí èèyàn, ẹ gbọ́. Ẹ̀gbọ́n nǹkan tó nínú yẹn sọ, ó ní àfẹ́ tí Ṣàngó pa ló lè kọlù èṣù, ló lè kọlu Ṣàngó. Àwọn àlùjọ ń bẹ wájú ẹ̀. Ah. Ah. Ìwòye àná.
Facebook, wọ́n ti gbé àkọlé lérí gbogbo àwọn fídíò tá à ń ṣó yìí. Wọ́n là ti lórí olórin. Orin tiwa mélòó náà láfẹ́ náà dà sórí afẹ́fẹ́ lójoojúmọ́ tá à ń ṣètò. Ẹ̀yin ee, Adétiléwá Tóyìn Ṣọ́mádé, ìyá musicologist, wọ́n ní greater height for you in Jesus' name, amen. Ọ̀rọ̀ jáde, àṣẹgbọ́kadà gún. Ee ee ee, bàbá wa Ebenezer Obey, 40 ọdún tó ti ń bá bọ̀ òrè.
Mo dúpẹ́ o f'Olúwa o. Aráyé o, ẹ bá mi jó. Aráyé o.
Ó yẹ kẹ́mi náà ní aráyé ẹ bá mi jó, aráyé ẹ bá mi yọ̀. 50 ọdún tí mo ti ń bá bọ̀, mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Mo thank bàbá God, mo dúpẹ́. Ee. Ẹyin ẹ̀hẹ́n. Mo ní àṣàwọ̀ sẹ́mi fọ oje.
Tí ó ṣe mímí légbodò.
Irú àkókò yìí lánàá, wọ́n ti mark ẹ̀, wọ́n ti gbé red lé lórí, kò ṣe yín rí. Wọ́n ní a máa stop ẹ̀ tẹ́ ẹ̀ bá stop orin tẹ́ ẹ̀ ń play o. Ẹ lè believe pé gbogbo ohun tá à ń sọ, gbogbo ohun tá à ń ṣe náà monitor lọ́wọ́lọ́wọ́. Ibi tí technology dé nìyẹn o. Bá a ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n lẹ́ni tó jókòó tì í. Báwa ṣe ń transmit láti péjì mẹ́rin yìí, wọ́n lẹ́ni tó jókòó tì í, tó ń gbọ́ gbogbo ohun tá à ń sọ níkọ̀ọ̀kan, tó ń gbọ́rú orin wo là ń play, tó ń worú àwòrán wo la gbé sí i. Tọ́dẹ̀ ń wọ́ọ̀nù lánàá yẹn pé wò ó, tó bá gbórin àwọn orin tó ń gbé sí yìí, torí pé ò ní license ẹ̀, tó bá gbé kó mbẹ́, á block ẹ̀. Mo yá tètè gbé kó mbẹ́. Ṣùgbọ́n ní bàbá wa lélẹ́yìí o, wọn rí nǹkan kan sọ ń bi eléyìí. Ayin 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 ayin. Ẹ̀kẹ́ òsánà sẹ́lẹ̀dùmarè, ọba tó dá wa sílé ayé.
Ẹ ké Hòsánà s'Ẹlẹ́dùmarè. Ẹ ké Hòsánà o. Ẹ ké Hòsánà s'Ẹlẹ́dùmarè. Ẹ ké Hòsánà o.
Ṣé ẹni tí ń bá gborin lẹ́nu bàbá wa Ebenezer Obey? Bàbá wa Ebenezer Obey náà ní ń gbé fún un. Tòró nìkan wà tí mo fẹ́ play. Ẹyin níbẹ̀ẹ́bẹ̀.
S'Ẹlẹ́dùmarè. Ẹ ké Hòsánà o.
Àwa tí a wà lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣáà ti lọ gba PVC wa. PVC ó dẹ̀ pọ́n ní ṣé personal voting card náà pé àbí wọn dámọ̀ ó jẹ́ bóyá pé PVC náà pé ọ̀pọ̀lọpọ̀ abbreviation lámọ̀ tá a mọ̀ túmọ̀ ẹ̀ kọ́lọ̀ ó gbà wá. Tẹ́ ẹ bá bèèrè lọ́wọ́ ẹlòmíì pé kí ni EFCC, á lóun ò rántí mọ́ náà ni arántí ẹ̀ ń gbà kan. Àwa Tamba, Àwa Tamba, I can see you, welcome to the show. You are right on Dayo Agboola Radio TV. Yes, welcome to the show. Ṣọwọ́ ń yá ló ń lọ lọ́wọ́ o. How is work ẹyin? How is work ló ń lọ lọ́wọ́ láti Dayo Agboola Radio TV. Àwa Tamba, welcome to the show. I can see you. God bless you. Eh?
Èní lọ́jọ́ ìbí yẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ ọkọ ẹ̀.
Eh? Ah. Ó tún wọjọ́ ìbí ni.
Èní lọ́jọ́ ìbí yẹ, ẹ kú àṣeyẹ.
Ó dáa torí pé ẹ ti kọrin ọjọ́ ìbí. N ó gborin lẹ́nu yín, n ó gborin míì sí i. Ẹ ṣeun o, Bọ̀dá Adéwálé Ọlọ́lá. Bọ̀dá Adéwálé Ọlọ́lá, wọ́n ní PVC is permanent voters card. Ẹ ṣe, èmi jẹ́ mo jẹ́ gbìyànjú. Mo ní personal voters card, mo gbìyànjú. Ẹni gba 80% ó pass. Ẹ ṣe, permanent voters card òní PVC o. Wọ́n ní ẹ̀rẹ́ gba sí yín. Susanna Ọ̀ṣọ́, mo rí yín o. Susanna Ọ̀ṣọ́, mo rí bí ẹ ṣe ń wọlé. Aya wọn lẹ́kìtì, bó o ní? Ẹ pẹ̀lẹ́.
Ṣáàfíà lẹ́wà, bàbá wa ń kọ́? Mo ní bẹ́ẹ̀ ṣe wọlé orí ètò Ṣọwọ́yá náà lẹ́wà.
Àyìnbásíkò ládàmú ẹ̀dá o. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Àìmàsìkò ló máa ń dààmú ẹ̀dá. Ọ̀rọ̀ gbogbo wa lọ́wọ́ Olúwa ló wà o. Àìmàsìkò ló ń dààmú ẹ̀dá. Ọ̀rọ̀ wa lọ́wọ́ Olúwa ló wà. Ṣé tá a bá lọ pé àìmàsìkò, ká jókòó ká má tiẹ̀ gbìyànjú, àbí bò ó, àbí ká tiẹ̀ máa gbìyànjú wa, bóyá tó wá sásìkò yóò bọ́ sí i? Lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ gbọ́, ṣé ká dúró ti àwọn tá ti ń rule wa, àwọn tá ti ń darí wa látìgbà táwa ti wà ń baby, láyé ìgbà tá a ti mu Lactogen àtògì, àwọn yẹn náà sì tún ń darí wa títí dì sí 50 years ago? Ẹ gbọ́, ṣó yẹ ká sì dúró tì wọ́n lọ́rùn, àbí káwọ ọ̀dọ́ náà ká ta bíọ́bíọ́, ká gbìyànjú? Mò ń gbórúkọ ẹnìkan náà, wọ́n ní Mògúlù àbí kinní kan. Mo gbọ́ ṣòwò rèé, mo gbọ́ Mògúlù. Wọ́n láwọn ọ̀dọ́ yìí náà wọ́n fẹ́ jẹ president. Èmi ò fẹ́ gbọ́ tán ṣe o. Ẹ gbọ́, ṣé àwọn Àtíkù, àwọn Ọbásanjọ́, àwọn Buhari, àwọn kíntùnínà kíntùnínà, ṣáwọn èèyàn ló yẹ ká tún máa tẹ̀lé, àbí ká tẹ̀lé àwọn ọ̀dọ́? Àwọn táwa lórílẹ̀‐èdè Nàìjíríà mò ń bá sọ̀rọ̀ o. Ìyàwó Èkìtì Susanna Ọ̀ṣọ́, wọ́n ní well done sir, ẹ kú ìpalẹ̀mọ́ birthday sir. Àbí o, ẹ̀rí ó kọjá bìkíáfù àti ìrí màlúù tí tẹ́ send sí wa o. Tirẹ́là ò tí ì gbé màlúù ń dé o, à ń retí rẹ̀. Ẹ ṣeun. Àìmàsìkò ló ń dààmú ẹ̀dá. Ẹ̀gbọ́n wọn lẹ́yìn tó rówó yìí lójú àlá tó ń dunnú, kí ló yẹ kó ṣe? Ṣé kò yẹ kó padà kó lọ sun oorun again? Peter tí àyè à, Peter tí àyè à, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ṣọwọ́yá rèé. Olúlolo, olúlolo, èwo ló jẹ́ bẹ́ẹ̀? Peter tí àyè à, wọ́n ní olúlolo. Èmi ò mọ̀ túmọ̀ nǹkan náà kọ́ o. Ẹ bá mi tukọ̀ tó bá yẹ pé ẹ ṣe mistake ẹ̀ ni, tàbí kẹ́ ẹ sọ túmọ̀ ẹ̀. Olúlòlò, olúlolo, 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 ọ̀lọ́lùlù.
Kí ni gbẹ́dọ́gbẹ́dọ́ fẹ́ fi kí ọ̀gẹ̀dẹ̀ gbẹ́? Kí látẹ́gùn fẹ́ fi kí gbẹ́dọ́?
Ẹ má rò ó.
Ọ̀rọ̀ mi lọ́wọ́.
Gẹ́dógẹ́dó gbẹ́dógbẹ́dó, wọ́n lè ṣe designer sígi ọ̀gẹ̀dẹ̀. Bí ìtàn bá sọ pé àtìkú àtẹ̀yìn ẹ̀ wọ́n ń ṣakọ lójú ẹlẹ́gùsí, irọ́. Tán bá dẹ́rù ẹ̀ wò ní China, àtìkú àtẹ̀yìn ẹ̀ ọbẹ̀ ní o. Igi ọ̀gẹ̀dẹ̀ ní China wọ́n fi ń gbẹ́ oríṣiríṣi nǹkan. Ilẹ̀ Yorùbá la lè sọ pé kò sí nǹkan tí gbẹ́dúgbẹ́dú fẹ́ fi igi ọ̀gẹ̀dẹ̀ ṣe. Hey, Henry George, wọ́n ní Baba D, you too can do it. Yes, òótọ́ ni. Ẹ sponsor mi, ẹ sponsor mi, ẹ jẹ́ lọ fún senator náà, àbí ẹ sponsor mi, ẹ jẹ́ kọ́kọ́ lọ fún senator náà. Tí n bá ṣe senator, látòrí senator, àwa wò bóyá ó yẹ ká lọ fún president. Tí n bá jẹ president, ẹ gbádùn mi, mo ti ń campaign. Ẹ wò ó, tẹ́mi bá jẹ president, ṣe rí àwọn àǹfààní 16 kan wà nílẹ̀ tá a máa tò. Kò tí ìyá ẹ bá jẹ́ gbé ta manifesto tó ṣàpòròpòrò ní fórílẹ̀-èdè Nàìjíríà.
Táwọn olóṣèlú wa tó bá lè ṣe é, Nàìjíríà ó dáa. Mo ti wo orílẹ̀-èdè Amẹ́ríkà, mo ti wo Germany, mo ti wo Spain, mo ti wo London, United Kingdom bẹ́ẹ̀, mo ti wo àwọn country yẹn, mo ti wo àwọn àǹfààní yẹn, mo ṣàpọ̀, mo tó pọ̀. Ó jẹ́ 16, 16 focal points, yes. Àwọn àǹfààní 16 yẹn olóyè káwọn olóṣèlú wa mú, tó wá ti lè mú báyìí, ẹ wò ó, orílẹ̀-èdè wa Nàìjíríà ti dáa. Ẹ ní rí i pé àwọn kan ń sá káàkiri wá sílùú kìnnì kan, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣùgbọ́n àwọn tó ń lọ lórí oyè, jẹgúdújẹrá ni wọ́n. Tó bá tiẹ̀ fún wọn lówó kan fi ṣerú ẹ̀ náà, wọ́n á nà ni. Ẹ wo orílẹ̀-èdè Amẹ́ríkà, láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí wọ girama, ọmọ tó bá ń lọ sí kọ́lẹ́jì nìkan tá a mọ̀ sí yunifásitì, òun ló máa bẹ̀rẹ̀ sí ní sanwó iléèwé o, òun ló máa bẹ̀rẹ̀ sí ní jẹun fúnra rẹ̀, ló máa bẹ̀rẹ̀ sí ní ṣe lòbí ẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní náwó. Ṣùgbọ́n láti kindergarten, pre kindergarten títí dé high school, ọ̀fẹ́ ni, àtiléèwé o, àtóúnjẹ, àtiwé sùkúù, mọ́tò tí ó wàá gbé wọn gan ọ̀fẹ́. Olúwàbùnmi Lọ́lá Babalọ́lá, mo rí yín o. Olúwàbùnmi Lọ́lá Babalọ́lá, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́yálẹ̀tò tó ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Rédíò TV. Bó oníṣẹ́ wa, ẹ kú àbọ̀. Mo ní irú àwọn oúnjẹ báyìí tó bá kó lé ẹnìkan lọ́wọ́ Nàìjíríà náà pé kó máa administrate ẹ̀, kó máa fáwọn ọmọ lóúnjẹ lọ́fẹ̀ẹ́, ẹ̀ máa bẹ́ẹ̀ yóò ṣe nínú kó lọ́ mọ́ lùtà tàbí kó kó fún family ẹ̀ àbí kó lọ hàn díẹ̀. Gbogbo òwe tán fáwọn ọmọ pé káwọn ọmọ máa fi kàwé ẹ̀ tán bá gbélé lọ́wọ́ Nàìjíríà, kí ayẹyẹ ó ti lọ sí bookshop, ibẹ̀ ló máa kówó yẹn dà sí. Ẹ̀yin náà ti bí ìṣáná kíyèsí oògùn. Wọ́n fẹ́ nìkan, wọ́n ní kó máa pín fertilizer fáwọn àgbẹ̀. Ó wá di pé àwọn àgbẹ̀ kan gbúdọ̀ tún sanwó kan tó gba fertilizer tíjọba ní kó máa pín fún wọn lọ́fẹ̀ẹ́. Kọ́lọ́ ó gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà ni o. Ẹni tán ní kó máa fi bọ́ọ̀sì gbé àwọn ọmọ lọ síléèwé, akọ́ lọ fi bọ́ọ̀sì ṣe kabúkabú, akọ́ ṣe tiẹ̀ ná. Kọ́lọ̀ ó gbórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í àwọn tó wà lókè nìkan náà ń jẹ́ o, àwọn nìkan kọ́ náà ń bàjẹ́, àwọn tó wà sàlẹ̀ gan ń bàjẹ́. Tẹ́ ẹ bá fọmọ sílé iṣẹ́ pé kó máa tajà, bẹ́ẹ̀ bá ní ó tajà $10 àbí ẹni ó ta ₦10, ó lè ta ₦15, ₦5 orí ẹ̀ yóò kó lọ. Àwọn àlejò, àwọn ẹran arajà wọn lọ́jà ní wọn bá níyọjú mọ́. Tó bá sì rí pé ọjà pọ̀ ní ṣọ́ọ̀bù rẹ, tó bá ta ìdí ó ta mbẹ́ ní ₦10 ń kò ní kó wẹ̀ ẹ́ lẹ̀. Ó ti wò ó pé òdìsí ilé iṣẹ́ fóònù orílẹ̀-èdè Nàìjíríà nù o. Olúwàbùnmi Babalọ́lá, ẹ kú àbọ̀. Wọ́n nílò welcome to sir. Ẹ ṣeun, ẹ ṣeun. Mo ti ní ìwọ̀n fẹ́ máa sọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n mo ti rí àrísá, mo ti rí àríkú wò. Mo rí bó ṣe ń lọ Nàìjíríà, mo rí bó ṣe ń lọ l'Amẹ́ríkà. Mo wá sí Nàìjíríà, mo wá l'Amẹ́ríkà náà, mo gbé yẹ̀wò síra wọn. Kọ́nà ó gbà wá ni. Mo wá láti lè bẹ̀rẹ̀ láti ibi kékeré náà ní o. Ẹsẹ̀ mi ṣe chairman tó yẹ kó háwó fáwọn èèyàn, tó yẹ kó pín owó fáwọn èèyàn, akọ́kọ́ owó yẹn s'account kó mọ̀ yí di interest. Ẹ tó yẹ kó sanwó òṣìṣẹ́, tó yẹ kó san pension, akọ́lọ̀ kówó ẹ̀ s'account náà, á lọ fi fixed deposit, owó ayọ̀ interest. Ẹlòmíràn ti kúnú àwọn tán lówó yìí kó tó bẹ̀rẹ̀ sí ní ọ̀pọ̀ òun háwó. Àìsàn tó ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà pọ̀ o. Ó nílò ẹni tó ti gbé Nàìjíríà, tó gbèlú òkè, tó lè change ẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ wọn àfihàn débẹ̀ ẹ̀. Kọ́nà ó gbà wá. Ọ̀rọ̀ àkóbá ọba mọ̀ járe o, ọ̀rọ̀ àdábà ọba mọ̀ járe. Ẹni sọ òbí ló sọ bẹ́ẹ̀, ẹnu mi wọ̀.
Ọ̀rọ̀ gidi ni ẹ̀ṣá mi àdúrà. Wọ́n ní kọ́kọ́ ṣàmì lọ́jọ́ sí ó ṣe fàárì. Wọ́n ní kọ́kọ́ ṣàmì lọ́jọ́ sí ó ṣe fàárì. Oṣù dúdú, oṣù ọ̀pọ̀, oṣù dúdú, ó tún ṣolómi ṣòróró.
Àìmàsìkò ló ń dààmú ẹ̀dá. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà o. Ọ̀rọ̀ àkóbá, ọ̀rọ̀ àdábá, bàbá má jẹ́ àrí o. Ẹ̀ ṣàmì àmì o. Tí ẹ bá wojú aago yín lọ́wọ́lọ́wọ́, aago 2 ó kọjá ìṣẹ́jú 2 lọ́dọ̀ tí wàá bí méjì méjì ni. Ohun gbogbo méjì méjì ni, oríire méjì méjì. Aago 2 kọjá ìṣẹ́jú 2 lọ́dọ̀ tí yín, aago 7 ó kọjá ìṣẹ́jú 2 ni. Ẹ tẹ́ wà ní UK, aago 7 kọjá ìṣẹ́jú 2. Ẹ̀yin tí wà ní Nàìjíríà, aago 7 yín kọjá ìṣẹ́jú 2. Ẹ̀yin ọmọ ìyá wa ní Ghana, Kofi Nana, aago 6 tí yín ó kọjá ìṣẹ́jú 2. Mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Màmá wípé bàbá oníkùn Tóyè wọlé, divine promoter, mo rí yín o, ẹ kú àbọ̀. Bóò ni ṣẹ́wà àkàsí yòmẹ́ àkàsí yògá, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yẹn lètò tó ń lọ lọ́wọ́ o láti Dayo Agboola Radio TV. Mo rí bẹ́ẹ̀ ṣe wọlé, bàbá wa Tóyè wọlé, ẹ kú àbọ̀. Tóyè wọlé, ó wọlé sórí ètò, ẹ̀rí kó ó ṣàpòrópòrò. Mo rí yín o, bóò ni ṣé òṣèré wa ti dé? Eléré wa ti dé, ó ń bọ̀ lọ́nà. Ok, mo rí àmì tẹ́ send, mo rí àmì tẹ́ send. Ńjọ́ wo lẹ́lẹ́yìn ń bọ̀ lórí ètò? Bàbá wa Tóyè wọlé, ọwọ́ yín ló kù sí. Ebenezer Obey gbọ̀nsókè náà ń bọ̀.
Ẹ ṣàmì àdúrà yìí o. Aráyé máa kó bá wa. Ẹ ṣàmì àdúrà yìí o. Aráyé máa kó bá wa.
Ẹ ṣeun bàbá wa Tóyè wọlé, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun o. Iṣẹ́ takuntakun náà ní. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò wa Ṣọwọ́yá rèé. Mo ní aago 2 kọjá ìṣẹ́jú 5. Ẹ jẹ́ n sáré ṣe kí n sáré kí n sáré kí n sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa. Ó lálẹ́ wù bí èṣùmàrè, let's go there.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Àtúntà rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at this pages Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Sound and quality production. Bàbá ló ń ta studio is the best. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. Oh. Bàbá ló ń ta production, the ultimate in audio visual. Bàbá ló ń ta production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio.
For your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni yóò. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn, olówó ọjà kájé bugbàjẹ́, olówó ọjà tàbó nkóhun, ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, olówó ọjà kájé bugbàjẹ́. Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúbì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúbì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àtiwá àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 lẹ́yìn mẹ́ta lẹ́yìn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ kan látọ́kùn ètò yẹn o. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ má jò yà yín lẹ́nu o pé kéde àyọkà lágbèsí ọ̀la ní àyọkà ọjọ́ Thursday, ọjọ́ Àlàmísì pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Ẹ pàdé Ọláìdé Ọ̀rọ̀pọ̀ o lórí ètò àyọkà, ìwé tàǹkà lọ́wọ́, fìlà lóbìnrin, obìnrin ìṣe fìlà, fìlà lóbìnrin. Báwo ni obìnrin lè jẹ́ fìlà? Ẹ pàdé wa lórí ètò àyọkà, kó wọ́n yẹ pé mi ní mọ̀ sọ fún yín. Wọ́n ní ẹ mọ́tò orí mi rèé para yín. Ẹni fìlà ní báwo rí ẹ̀ ní òde, ẹni tó rí rẹ̀ bá tóbi jù àbẹ́ni tó rí rẹ̀ bá kéré tó bá yà ti lè gba fìlà ni. Fìlà lóbi o. Ẹ pàdé wa lórí ètò wa àyọkà lọ́la pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀ ẹ̀yin láago 4, no, aago 4 kọ́ o, aago 5 Maryland time, aago 10 Nigerian time, aago 9 Ghana time. Ẹ̀yin tẹ́ wà ní UK, aago 10 alẹ́ náà nu. Ẹ pàdé Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Yes, orí ètò Ṣọ́wọ́yẹ́ la sì tún wà o. Àwọn èèyàn ń wọlé, àwọn èèyàn ń wọlé. Suzanne Ọ̀ṣọ́ Ayé Èkìtì, wọ́n ní your cow is on the way. Bàbá ọkọ mi, ẹ wò ó, ṣẹ́rí wọ́n láwọn ti ń gbé màlúù tá a máa fi ṣọjọ́ bí. Wọ́n ń gbé ẹ nígbà tí mo ànáàsì ọjọ́ bí òun àfẹ́kọ̀wọ́nú ká tó mọ ànáàsì ẹ̀ nítorí pé ọ̀lùtà àgbà ò lè gbèrò púpọ̀ ẹ̀yìn, kò lè gbàjú 1,000 èrò lọ. So àfẹ́ kíbẹ̀ ó tún kún jù wáyé. September 29 ni o, September 29, bàbá ló ń ta, wọ́n fẹ́ ṣe celebration ọjọ́ bí September 29 ni. Ẹ̀yin tẹ́ bá wà Maryland nígbà ẹ gbọ́dọ̀ mọ́ wá, ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà ẹ gbọ́dọ̀ mọ́ wá. Bẹ́ẹ̀ ni, yes, wọ́n ní your car is on the way. Bàbá ọkọ mi Olúwàbùnmi Lọ́lá Babalọ́lá, ó ní nice jingle, ẹ máa ṣeun. Hussein Rock Reverend Con. Hey.
Orúkọ yín wọ́n fẹ́ yọ ńlẹ́yìn. Hussein Rock Reverend Con, ẹ kú àbọ̀, welcome to the show. This is Ṣọwọ́nyá, Ṣọwọ́nyá rèé, ẹ kú àbọ̀. Tóyè wọlé, Tóyè wọlé, Divine Promoter, ẹ̀ kí sanwó advert o, ẹ̀ mú òyìn wá, bàbá yín kà bẹ́ẹ̀ lónìí. Wọ́n ní Saoty Arẹwà playing in Baltimore on 9 September 2018. Saoty Arẹwà, ìkan lára àwọn olórin tó mi Nàìjíríà nù o. Wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀ ní Baltimore. Ẹ̀ wọ́n máa play ní on the 9th of September ní o, 9th of September náà máa play. Wọ́n ní wọ́n ń bọ̀ lórí ètò tó bá ti di láàárọ̀ ọjọ́ yẹn gan. Wọ́n ń bọ̀ lórí ètò tó bá ti sanwó ẹ̀, wọ́n ń bọ̀ lórí ètò. Yẹ́sìkẹ́, yẹ́sìkẹ́, yẹ́sìkẹ́. Ijó fújì rèé, remix, let's go. Eh? Eh?
Ó tó ó kẹ̀tẹ̀ tó bá lè ra Yorùbá lẹ́nu mọ́ra lè mọ́ sẹ́rí àkọrin. Ẹ ò tí ì rí nǹkan, ẹ ò tí ì rí nǹkan, ẹ ò tí ì rí nǹkan kan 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 kan.
Bóyá.
Ó lé Mr. Johnson, aláìwá ló ń bọ́
Máa fi jó para jẹ́ ká jó. Ká jó.
Ijó fújì láàrin.
Ẹ lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ máa rà á. Ẹ lè wà upstanding, kẹ́ máa jó, kẹ́ máa jó, kẹ́ máa jó.
Ó lọ
Ẹ ẹ pẹ́rẹ́ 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 pẹ́ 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 pẹ́.
Ọgbọ́n tí ń bọ́ sọ ni mi ò fi iṣẹ́ o.
Ọjọ́ wo ló máa sa? Ó fọṣọ lọ́wọ́ ni kò sá.
Iṣẹ́ o, màjẹ̀mọ́ sálẹ̀ rí egungun mi dìde. Ayé ẹ má pa kádàrá mi dà sábúrú.
Jùmọ̀kẹ́ Adéwùmí, ẹ kú àbọ̀ sórí ètò. Jùmọ̀kẹ́ Adéwùmí, mo rí yín o, ẹ kú àbọ̀, ṣáàfíà ni. Baálé wa ń kọ́, ọmọ wa náà ń kọ́, ẹ pẹ̀lẹ́, much love. Àsótòrè.
Nobody wanna see you rising. When they do, they don't even like it. They just wanna see you deep in crisis. Drive yourself, you don't need the license. All of her, she can even ride it. Go ahead, move your feet just like this. Then they showed me the latest. We walk over them haters. What you do when I zonto, zonto, zonto? Now watch me do my zonto, azonto, azonto. Now watch me do my zonto, azonto, azonto. Now watch me do my zonto, azonto. We walk over them haters. What you do when I zonto?
Orin yìí, Àsóńtò, ìlú Ghana, orílẹ̀-èdè Ghana náà ti gbé wá tó wọ Nàìjíríà, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà wá kọ́ gan-an, wọ́n kọ́ ju àwọn ọmọ Ghana tó gbé wá. Bí ọmọ Nàìjíríà ṣe gbá highlife lẹ́nu Ghana, ọ̀pọ̀ nínú yóò máa yà yín lẹ́nu pé Ghana ló ní highlife. Kò sí nǹkan tó ọmọ Nàìjíríà bá kí wọ́n bọ̀, wọ́n máa bò náà ni. Bó jẹ́ pure water náà ni wọ́n á bò ní. Ẹ wò bọ́mọ Nàìjíríà yẹ po Toyota tán, po Toyota ká, bẹ́ẹ̀ náà ni wọ́n yẹ bo àsóńtò nìyẹn. Ẹ máa rò pọ́mọ Nàìjíríà ló ní àsóńtò, irọ́ na no be so.
Make up your stand, you can't tell me that blow, blow, blow. No violence, that's how you do I so, so, so. Let me see you go, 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 go. Nobody wanna see you rising. And when they do, they don't even like it. They just wanna see you deep in crisis. Drive yourself, you don't need the license. All of her, she can even ride it. Go ahead, move your feet just like this. Then they showed me the latest. We walk over the haters. What you do when I go, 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 go? Now watch me do my zonto, azonto, azonto. Now watch me do my zonto, azonto, azonto. Now watch me do my zonto, azonto. We walk over the haters. What you do when I
Èdè ìlú wa Ghana náà sọ wo.
Go slow,
Míyọ́ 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 míyọ́.
To the rhythm, here we go. I'll show you how to do this. So some inside, make us stop. Cross out the south side, move to the left and right and watch me free. Azonto, all my ladies strike the pose and free. Jumping low and make the boys say, I'm Style it the way you want to say.
Oh! Tó o bá ti ń lọ sọ́tún tó sì, ó ń jó àsóńtò nù. Tó o bá ti ń jẹ́ kọ́wọ́ ẹ lọ lókè kó lọ sílẹ̀, àsóńtò ló ń jó. Oríṣiríṣi tó lẹ́dùn Rẹ̀ ọgbà wá òde.
Shoulders, knees and toes, free.
Àsòǹtò.
Show me.
Àsòǹtò.
Shoulders, knees and toes, free.
Àsòǹtò.
Show me.
Adé Adé Nkólótó Nkólótó. Àsóńtò lẹ́ ń gbọ́ yẹn. Látòrí àsóńtò, látòrí àsóńtò, kágbábẹ́ wọ́ bàbá rà, bàbá rà làwọlé lórí látòrí àsóńtò. Ẹ tó ṣọwọ́yẹ náà lè wà lórí ẹ̀ o, ẹ lè mí sí ẹ. Ẹ wò ó, kù bí ìṣẹ́jú 12 ká kúrò lórí ètò lónìí. Ẹyin bàbá rà rè àkìkì tán ló pé ẹ gbọ́ kí ló wí. Ee, aha. Ẹ gbọ́ bó ṣe kí bàbá mi, bàbá gọ́ọ̀dù, bàbá Èdùmàrè, bàbá òkè, ẹkùn bàbá òkè. Ta ló lè bọ́ ọjọ́ orúkọ bàbá àràré àkìkì tán? Okay now. Oh, àkìkìtán Ọlọ́run mi, ìwọ ni ó máa yìn, ìwọ ni ó máa gbéga. Ah. Olúwàbùnmi Babalọ́lá Honey Bros D, after this music, please pray ṣàkùṣàkù ṣàkùṣàkù ó ń bọ̀. Ẹ̀fẹ́ tó ṣàkùṣàkù pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà ń pẹ̀lú ẹ̀yẹ fọ́ yín lẹ́nu bẹ́ẹ̀ ti yọkùn rodo nídìí ẹ̀fẹ́ tó ṣàkùṣàkù ọ̀dà ń bọ̀, wọ́n play rẹ o. Honey, you are on point. Ẹ̀jẹ̀ gbọ́ bàbá àrà iná àkìkìtán rèé. Lydia Olúkọ̀yà, mo rí yín o. Lydia Olúkọ̀yà, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́yà rèé láti Ayagbola Radio TV. Ẹ kú mísìn kankan, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀.
Arúgbó ọjọ́, alágbára ńlá.
Ee, bàbá mi ló ń jẹ́ bẹ́ẹ̀, kábíyèsí.
Atóbi ìgbà yóò.
Eli kábíkábí Lukaya Ibùdá.
Ọba tó láyé àtó bá jayé o. Ọba tó lògo kìkì ògo lọ́run ó darí.
One, two, three, four.
Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o.
Yóò yà ọ́ lẹ́nu. Wípé Ọlọ́run ń pọ́n mi lé. Wípé Ọlọ́run ń gbé mi ga. Wípé Ọlọ́run lẹ́nu. Wípé yà ọ́ lẹ́nu o.
Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Ṣé ó yà ọ́ lẹ́nu? Wípé Ọlọ́run pọ́n mi lé. Wípé Ọlọ́run gbé mi ga. Ṣé ó yà ọ́ lẹ́nu ni ọ̀rẹ́? Má jẹ́ yà ọ́ lẹ́nu o. Ìlérí rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láyé.
Hey!
Májẹ̀mú tó bá mi.
Ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí.
Ó ṣe bẹ̀rẹ̀ ní ayé mi ni bàbá o.
Àbó mọ ọba tí mo gbójúlé. Ṣó mọ ọba tí mo fẹ̀yìntì? Ṣó mọ ọba kan fi ká ó là? Ọba fi dasọ́ bí dire.
Ọba àpábídà sọ bí dílé.
Ọlọ́run ayọ̀ mi o.
Ọlọ́run ayọ̀ mi.
Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Ṣó yà ọ́ lẹ́nu o? Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Ṣó yà ọ́ lẹ́nu o? Wípé Ọlọ́run pọ́n mi lé. Wípé Ọlọ́run gbé mi ga. Ṣó yà ọ́ lẹ́nu o? Má jẹ́ yà ọ́ lẹ́nu o. Ẹnìkan ò mọ pa ìdì lójú ọ̀run.
Nobody bẹ̀.
Kò sẹ́ni tó mọ pa ọ̀nà afẹ́fẹ́.
Kò sẹ́ni tó mọ̀ o.
Kò sẹ́ni tó mọ bẹ́ẹ̀ dúdú ṣe ń dàgbà nínú aboyún o.
Àtọ́.
Bẹ́ẹ̀ni kò sẹ́nìkan tó mọ pa ọkàn lórí òkun.
Nobody.
Mo wá títí.
Bómi ṣe ń dénú àgbọn gan ẹ mọ́.
Ọ̀nà tọlọ́run gbà á ṣiṣẹ́ rẹ̀ láyé mi, ọ̀nà ìyanu náà ni. Ayé wa wá wá wọ́n rí ènìyàn tuntun kò ṣeé tú.
Àbí?
Ó dòwú yẹ́ aṣọ òun sọ bí ọ̀rọ̀ Ọlọ́run.
Torí pé.
Tó bá mi lójú tọ̀tá mi, ọ̀tá mi lójú tèmi mọ́. Mo ti gbéṣẹ́ ńlá lé lọ́wọ́. Agbádá àbùkù fẹ́rẹ́jẹ́. Ìlà ìfẹ́ ló ń fẹ́ lórí. Ó wá ń sáré kó lè dára láì mọ̀ pé ẹ̀fà òun lọ́wọ́.
Ẹ́?
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, bàbá mi máa gbọ́. Ayé máa fọwọ́ pa ìsílà mi o. Bàbá mi máa gbọ́. Ayé máa fọwọ́ pa ìsílà mi o. Bàbá máa pa Jésù máa pa mi, máa pa mi. Ọlọ́run máa pa o. Bàbá máa pa mi. Bàbá mi máa gbọ́. Aráyé máa fọwọ́ pa ìsílà mi o.
Bàbá mi máa gbọ́ o, Èdùmàrè. Aráyé máa fọwọ́ pa fìtílà mi o.
Ẹnikẹ́ni tó ń tọ́jú igi ọ̀pọ̀tọ́, àwọn ni yóò jèso rẹ̀ o. Ní kùtùkùtù mọ́ fúrúgbìn mi àti ní àṣálẹ́ ò dáwọ́ dúró.
Hey!
Ìwọ Ọlọ́run ló lè fèrè síṣẹ́ mi. Bàbá máa bá Jésù máa bá mi. Máa bá ayé máa fọwọ́ pa mi lábẹ́ o.
Bàbá mi máa gbọ́ o, Èdùmàrè. Aráyé máa fọwọ́ pa fìtílà mi o.
Òkú eṣinṣin a máa mú òróró ìkunra bàjẹ́. Ọlọ́run, okùn fàdákà mi ò gbọ́dọ̀ tú o.
Okùn fàdákà mi ò gbúdọ̀ tú.
Ọ̀pọ̀ wúrà mi ò gbọ́dọ̀ fọ́ o.
Ọ̀pọ̀ wúrà mi ò gbúdọ̀ fọ́.
Isà mi ò gbọ́dọ̀ fọ́ níbi ìsun.
Isà mi ò gbúdọ̀ fọ́ níbi ìsun.
Ọmọ mi máa yàn fún Èdùmàrè. Kí máa fọwọ́ mi gbọ́kàn sí àmì àṣẹ o.
Bàbá mi máa gbọ́ o, Èdùmàrè. Aráyé máa fọwọ́ pa fìtílà mi o.
Ìtànná lílì mi láàrin ẹ̀gún. Igi eléso láàrin igi gbígbẹ. Mo fayọ̀ jókòó lábẹ́ òjìji rẹ̀.
Hey!
Èso rẹ̀ sì dùn mọ́ mi lẹ́nu.
Bẹ́ẹ̀ni o.
Káyọ̀ mi máa yàn kúrò Èdùmàrè.
Kí máa fọwọ́
mi máa dà kúrò àmì àṣẹ o.
Bàbá mi máa gbọ́ o, Èdùmàrè. Aráyé máa fọwọ́ pa fìtílà mi o.
Adé orí lọkọ lórí aya.
Hey!
Ẹ ti jọ ṣàdéhùn pé ẹjọ́ máa máa gbé títí. Ilé rẹ̀ máa dàgbò Èdùmàrè.
Kí má fọwọ́ mi gbájà
Àmì àṣẹ o.
Bàbá mi máa gbọ́ o, Aráyé máa fọwọ́ pa fìtílà mi o.
Àjẹwọ́.
Ẹ ṣé bàbá rà, owó nìkan ló lè ṣe é, ẹ jẹ́ gbọ́ yẹn, let's go there. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi, mo rí pé ẹ tún ti wọlé bò ní. Yes, àràdọ̀pù nìyẹn o, àràdọ̀pù nìyẹn. Tẹ́ ẹ bá wà aago yín, aago 7 ó ti kọjá ìṣẹ́jú 27 lọ́dọ̀ yín bẹ̀ ń. Bá aago 2 ṣe kọjá ìṣẹ́jú 27 lọ́dọ̀ tiwa. Yes, owó nìkan ló lè ṣe é, owó nìkan ló lè ṣe é.
Kí n ṣàtìrò
Olè yóò bọ̀ ọmọ jẹ́.
Kí n ṣàtìrò.
Wá
Wáyà. Money order. Ó lè jẹ́ kán máa ń bàjẹ́. Àwọn tèmi ṣáṣẹ́, wọ́n ṣáṣẹ́, wọ́n ṣáṣẹ́ lóru mọ́jú.
Adéwálé.
Àwọn tèmi ṣáṣẹ́ o.
Olúwàbùnmi.
Wọ́n ṣáṣẹ́ láì fojú kò. Ọ̀lẹ́sùn ọ̀lẹ́ làágùn, ọ̀lẹ́sùn kò mọ gúgù, ọ̀lẹ́sùn ọ̀lẹ́ ọ̀run, ọ̀lẹ́sùn ọ̀lẹ́ ọ̀gákú. Money no dey fall from heaven, shey you know. God no go come down from heaven. You better know. I wanna be on top it. I wanna be doing it. I wanna
Owó ò lè jábọ́ látọ̀run o.
Wanna be
Iṣẹ́, ṣiṣẹ́, ṣiṣẹ́ ọ̀rẹ́, ṣiṣẹ́ àǹtí, ṣiṣẹ́ àbúrò, ṣiṣẹ́ ẹ̀gbọ́n. Dádì wa, ẹ ṣiṣẹ́ o. Ẹ̀yin ọmọ wa, ẹ ṣiṣẹ́. Iṣẹ́ ẹni níṣẹ́ ẹni o. Má tijú iṣẹ́ rẹ̀. Ikán kì í tijú àmọ́lé o. Èèrà kì í tijú à ń lànà. Alápàǹdẹ̀dẹ̀ ò gbúdọ̀ tijú à ń fò kiri ní gbangba. Ee, má tijú iṣẹ́ rẹ o. Bí kìlò bá ké ṣòwò, bí wọ́n sì gbà ọ́ kó o gbá náà ọjà, tó bá jẹ́ ìránṣẹ́ ló jẹ́ lábẹ́ ìjọba. Iṣẹ́ ẹni níṣẹ́ ẹni. Ọba àṣàgbẹ̀, ọba àṣàkọ̀wé, bọ́ ọba jẹ́ nàjà, bó o jó ní wóróbo, iṣẹ́ ẹni níṣẹ́ ẹni. Ṣiṣẹ́ o, iṣẹ́ kì í pani, àìṣe rẹ̀ gan làbùkù. Ẹ ṣiṣẹ́, ẹ ṣáṣẹ́, ẹ ṣáṣẹ́. Pásítọ̀ wa Elúfadéjì Elijah Olúṣẹ́gun, mo kí yín o, ẹ kú àbọ̀. Wọ́n ní God bless you, sir, in Jesus' name. Ẹ ṣeun, ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun. Wọ́n ní ẹ ṣeun ọjọ́ ẹ̀ náà ṣeun. A pè yín, ẹ wá. Wọ́n ní ẹni tá a bá pè tó jẹ́ ni iyì ńlá lórí fún ni. Ẹni a bá pè tó jẹ́ ni iyì ńlá lórí fún ni. Ẹ ṣeun tẹ́ ẹ wá. Bàbá wa Pásítọ̀ Elijah Elúfadéjì, àwọn ni wọ́n wà ní ìjáàjì ìwọlẹ̀ rí kàn ní Bẹ́líà ní Baltimore ń bí. Ìwọlẹ̀ rí kàn ní Baltimore. David Olúwagbọ́tèmi Adébọ́lá, ẹ̀kú àbọ̀. David Olúwagbọ́tèmi Adébọ́lá, mo kí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Mo wá wípé ẹ̀ ń bá bòmí ìṣanwó bóúnjẹ o, ẹ̀ ń bá bórí ọ̀fẹ́ ó bá dùn à. Ẹ lọ sórí station wa, ẹ lọ gbọ́ gbogbo àwọn ètò wa tá a ti ṣe. Ẹ ní mísì ẹ. Ijó kábíyèsí lókùtà fẹ́ jó báyìí, àsìkò tó láti máa lọ. Màmá wípé ta ni kábíyèsí náà? Ọba òkè tó ń ba aráyé wò tó mú kúlẹ́rù ògbógbó sì wú, ọba tí kì í jẹ̀bi ni o. Ọba gbogbogbò, ọba tí kú ṣe lọ́ba gbogbo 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 ìgbọ̀nrẹ̀ tó gbó tó gbó tayọ ọjọ́ tó bá yẹ pàtàn. Ó lọ́ba alágbára o, ọba tó bá jayé ẹlẹ́bùrú kẹ́, ọba tó bá yẹ pé tó bá gba wájú ilé gan kẹ́mi bàbá ta ni ó mu. Òun ni kábíyèsí tèmi o. Ẹjọ́ rẹ̀ náà là ń jó yìí o. Òun ló jẹ́ ká mọ̀ ríra wa, òun ló fún wa ní mú tá a fi ń mí o, ló fún wa lójú tá a fi ń ríran, ó fún wa lẹ́nu a fi ń sọ̀rọ̀, a fi ń buta, ó fún wa létí a fi ń gbọ́ràn, ó fún wa lẹ́sẹ̀ a fi ń rìn, ó fún wa lọ́wọ́ a fi ń ṣe ohun gbogbo. Ẹ̀ kí wá lóde náà ń lọ dúpẹ́ lọ́wọ́ bàbá God yìí? Mo ní bàbá God náà ló ká máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Òtẹ́nikẹ́ni bá ní àmọ́ jù ẹ wà lọ pé ta ni ọ wà yìí, wetin dey see, wetin dey do you sef, be careful o. Ee, mo kí yín o, David Olúwagbọ́tèmi Adébọ́lá. Ẹ anybody wonder ṣé kí nìyẹn, kí nìyẹn, ṣé kò sí, ṣé kò sí, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀, kí nìyẹn, kí nìyẹn, ṣé kò sí, ṣé kò sí? Because Olúwa bless you o, nílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí, kábíyèsí, ìmílẹ̀ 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 kí n jíjó kábíyèsí. Kò ní kábíyèsí nìkan náà la lè tójú ẹ̀. Anybody tó fẹ́ ṣàkárẹ̀ wá sọ pé kí nìyẹn fi mí lẹ́jọ́, ṣó o ṣọ́ra ẹ̀gbọ́n, o ṣọ́ra ẹ̀gbọ́n, òun ó lù ọ́ kúkú, ó lù ọ́ kúkú. Ruth Ọládé Adéjùmọ̀ àríkẹ́ tún wọlé, ẹ káàbọ̀. Kíládéjọ Victor, mo rí yín o. Kíládéjọ Victor, mo rí yín, ẹ kú àbọ̀. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ lọ sórí ètò wa, ẹ lọ sórí YouTube, ẹ tap Dayọ̀ Agbọ́lá síbẹ̀, ẹ máa rí ètò wa tá a ti ṣe. Torí tẹ bá wojú aago báyìí, aago 2:30 lọ́yẹ̀ ká close, ó ti kọjá. Hey, my dear friend Elizabeth Carey, how are you? Hey, thank you dan. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, kí nìyẹn?
Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless you. Nílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Kábíyèsí. Nílẹ̀ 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 kí n jíjó kábíyèsí. Ìbílẹ̀ kó jẹ́ kí n jíjó kábíyèsí. Ẹ pàdé wa tó bá di láago 1 lọ́la o, Maryland time. Ẹ̀yin tẹ̀ wá Nàìjíríà, aago 6 ni ẹ pàdé wa. Ẹ̀yin tẹ̀ wà ní UK, ẹ pàdé wa láago 6 náà ni o. Ẹ̀yin ará Ghana, ẹ pàdé wa láago 5. Ẹ̀yin tí Houston, Texas, aago 12 ọ̀sán ní kẹ́ ẹ pàdé wa lórí ètò Ṣọ́wọ́yá náà ni. Tó bá di láago 5 nírọ̀lẹ́ ọ̀la ní Maryland time, ètò àyọkà. Aago 10, ètò àyọkà ní Nàìjíríà. Aago 10 ní UK, ètò àyọkà. Ǹjẹ́ títí ìgbà náà, ojú tẹ fi wò mí ò ní fọ́ o, etí tẹ fi ń gbọ́ mi ò ní di, ee, ibi tẹ ti rówó ra data, ọ̀nà bẹ̀ ò ní dí o. Ẹyin ẹyin ẹyin, ẹ jẹ́ fàyín lé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, MON, Member Order of Niger, Member Order of Niger, Ọláyínká Ayéfẹ́lẹ́. Ẹ dákun, ẹ bá báwọn èèyàn wá sọ̀rọ̀. Let's go.
Ó máa ró, ó máa ró, ó máa ró, oró kòkókòkó. Ó máa ró, ó máa ró, ó máa ró, oró kòkókòkó. Agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Oró kòkókòkó, oró kàngẹ̀kàngẹ̀. Oró kàngókàngó, oró kàngẹ̀kàngẹ̀.
Níbi gbogbo tí mo bá wà, ó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó máa ró. Láti gbogbo Yúróòpù pátá, ó máa ró. Àti káàkiri àgbáyé, ó máa ró. Oró kàngó.